O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Lẹ́gẹ́lẹ́gẹ́ mọ́ gba tí mo wọṣọ tó tóbi, ṣé mi ò ní tóbi? Wọ́n ṣàtìrí yín tẹ́lẹ̀ àti kékeré lẹ́jẹ́ kan rí ìwé ní sùúrù. Hallelujah. Nítorí pé ikú Moronkola ó dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn boys ẹ̀ kan mọ̀ pé tá bá ti wọlé, tá bá ń sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ. Ní ìmọ̀ bí àwọn boys ẹ̀ tó ti wà pẹ̀lú wa rí wà bí. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ jù. Pásítọ̀ mi, pásítọ̀ mi, wòlíì mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀. Ẹnìkan wà, Àdùkẹ́ nìyẹn náà ń jẹ́ ní Ẹ̀pẹ́, tó ní accident time kan báyìí. Mi ò mọ̀ bí arántí ẹ̀ tó ní accident ẹsẹ̀ ń dùn, tó ní accident ní Sango. Yeah, Fúnkẹ́ Gold, God bless you. Ṣẹ́rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n máa tún ẹ jẹ, tún ẹ jẹ, tún ẹ jẹ, tún ẹ jẹ. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, asán ni. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà fẹ́ni tó bá mógo wáyé. Ẹni tí ò bá ti lè gbàdúrà lóru, ó máa sọnù, ó kàn máa sọnù ni, ó kàn máa sọnù. Má jẹ́ kéèyàn kan tún ẹ jẹ pé òun mú ẹ lọ, òun mú ẹ lọ. Àdùkẹ́, ọ̀rọ̀ ẹ dùn mí gan-an, torí pé kò sí ọjọ́ tá a bá ti sọ̀rọ̀ yìí gbé ni. Èmi ò dẹ̀ kí n pẹ́ ké. A máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, ah, daddy mi, ẹ kíní kan kíní kan, daddy mi kíní, gbogbo oríṣiríṣiríṣi. Ṣé ò réyàn tó sí ẹni? Ilé tó ṣe lọ sí London, mo ní jókòó sí London. Tó bá ti change life, o kò kú sí ọmọ, kò sí ọkọ. Ibẹ̀ wàá rí ẹlòmíì tí ọ̀nà tiẹ̀ máa bá tiẹ̀ dọ́gba. And again, tí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn. Má jẹ́ kẹ́nìkan tàn ẹ́ pa pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa fún ẹ. Òde kan wá sọ pé òun wà nínú ẹ̀mí pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa. Ẹ tó ti gbowó ẹ̀mí ẹ lórí kó má sọ fún yàn. Ènìyàn tá a bá finú wọn ṣe bóun ló fi ní hàn o. Ènìyàn tá a bá finú wọn ṣe bóun ló fi ní hàn o. Àdùkẹ́ Gold, ó ní ògo tó pọ̀, ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà àwọn onílù ẹ̀tajọ wà níjọ́ kan tí mo sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi. Èmi mi lọ́rẹ̀ẹ́ mi lọ́ta, tó bá ti kí mi máa kí ẹ, tó bá kí mi mo bá tèmi lọ, kò sí nǹkan tó pọ̀. Torí pé ìgò dúdú mo tún lò lálẹ́. Mi rí ẹ o, tó bá ti rí mi màá rí ẹ. Má fi gbogbo life ẹ fún wòlíì. Bí gbogbo ayé ṣe wà, ẹnì kò lè sọ pé mi ni wòlíì aláyọ̀. Mi ní wòlíì lẹ́yìn pé o pè mí contract, mo gbowó iṣẹ́ mi, kí n bá tèmi lọ ni. Kí n bá sọ pé daddy ẹ̀ daddy, who is daddy? Èmi tá a bí wòlíì, gbogbo wa la ní bí ní ìbí wòlíì. Ṣebí pásítọ̀ yẹn náà fẹ́ gbàdúrà ni, ó fẹ́ sọ̀rọ̀. Ṣé wọn ò lè sọ̀rọ̀ ni? Wọn ò lè sọ̀rọ̀. Daddy, daddy, daddy. Ẹ ti wá lọ ta òkú dànù. Àwọn tó gbógun ẹwọ ọmọ fún kẹyẹ náà tí wọ́n tá à ń sọ yẹn. Church kan wọ́n máa ń pè mí, kò mọ oríṣi tí mi ṣe wá sí church yẹn dọ̀la. Torí mo bá màmá ọmọ yẹn náà jàǹgbà tó ní accident yẹn. Ta organize concert fún tó rówó, kó lọ ra bọ́ọ̀sì, kò ra bọ́ọ̀sì.
Mo ní má lọ sí show ní time yìí onígbà Easter, má lọ sí show anytime tó bá ti ní ìdówó máa fún ẹ lówó. Church yẹn ló lọ orí stage ló kú sí báyìí. Mo wá bá màmá ẹ̀ jà, mi ì bá màmá ẹ̀ sọ̀rọ̀ fọdún 2. Njọ́ tí màmá ẹ̀ máa padà pè mí tí jọ ọkọ mi má kọ̀ tiẹ̀ jọ ẹni nọ́mbà tó bá ti pè má block ẹ̀. Kí ló pa ọmọ yẹn? Màmá yẹn ní láti jẹ́ kí n ó sọ fún mi pé àwọn lọ bá àwọn tó àwọn wà force láti lọ bá àwọn tó máa ń pe òkú. Kí ló dé tó ṣe báyìí fún mi? Ṣé mèrè ní ẹni? Ọmọ yẹn ní ìyá tóun fi ṣe ìyá ẹgbẹ́ òun ló ta ẹ̀mí òun sí chọ́ọ̀chì yẹn. Orí stéèjì ló kú sí. Chọ́ọ̀chì yẹn máa ń pè mí. Wọ́n ti rán oríṣiríṣi èèyàn sí mi, mo ní ẹ fẹ́ ta ẹ̀mí mi, ká dáa fún yín. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ìwọ tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀bùn orin wòlíì ní ẹ́. Kọ́ bí a ti ń gbàdúrà lóru. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà. Kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Thank you, God bless you. Ẹ wá sọ pé kò ṣubú. Èmi lẹni tọ́lọ́run mi gbèrò, tẹ wá sọ pé kò ṣubú. Bíbí pọ̀pọ̀pọ̀, bíbí pọ̀pọ̀pọ̀. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn yẹyẹ, ayé wọn ò lẹ́yẹ rẹ mú. Ilé tọ́lọ́run bá ti kọ́, kò sẹ́ni tó lè dà yẹ̀ wò. Aláyọ̀, ìlú tọ́lọ́run bá ti ń jọba, kò ló bá jẹ́ tì. Aláyọ̀, ilé tọ́lọ́run bá mi bí, wọ́n lẹ́tà láì mi ò lè wó. Wo béèyàn kan ní kí wo oníyàwó tọ̀hún, ṣé dàbí kúkú ni ẹ̀bí lẹ́ka o? Ṣé dàbí kúkú ni ẹ̀bí lẹ́ka o? Ọlọ́run gbẹ̀yàn sókè, ẹ̀yìn wá ṣubú rẹ̀ àti jẹ lọ́gbọ́n ẹ ò lè bá wa. Torí èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, ẹ ò lè dá mi dúró. Èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, ẹ ò lè dá mi torí bọ́lọ́run ṣe gbé wa sókè yìí ló ń gbé wọn nínú. Nínú ṣe pé wọn ò lọ láyẹ̀ tún lọ sókè. Àsìgbè sún ìtọ́sí, ìdè gbégbé, àsìgbè gbégbé, ìdè sún ìtọ́sí. Bọ́lọ́run ṣe gbé wa sókè yìí ló ká wọn lára gan. Ó ká wọn lára, ó tún já wọn lára. Ó àsìgbè sún ìtọ́sí, ìdè gbégbé, àsìgbè gbégbé. Lórí kíkírun ará Ìkírun kò dáṣẹ́ Olúwa dúró. Àkírun ará Ìkírun kò dáṣẹ́ Olúwa dúró. Ìlú ta bá ti pè ní Ìkírun, wọ́n bá kírun tó bọ́ sẹ́wọ̀n kò burú. Báwọn ọ̀gá bá máa kírun kò dáṣẹ́ Olúwa dúró. Ṣẹ̀fá ní wa fẹ́ kí wa, àwa náà máa kí i. Báwọn ìfẹ́ bá máa kí wa, kò dáṣẹ́ Olúwa dúró. Àsìdè sweet us, ìdè pété, àsìdè pété, ìdè. Mo wá ní tó bá rí mi wá kí mi, tó bá dé mi wá bà mí jẹ́. Kò dẹ̀ tí ń bá mi jẹ́, Ọlọ́run wá bá tiẹ̀ jẹ́. Àsìdè sweet us, ìdè pété, ó àsìdè pété, ìdè sweet us. Ó kẹ́kọ̀ọ́ mo ní ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin. Mo tọ́ka sí Káfárì, Jésù ló tọ́ mi lọ. Ìṣẹ́gun. A mo fẹ́ rí Jésù, a mo fẹ́ rí Jésù, kí máa wojú rẹ̀, kí máa kọrin títí, kí máa orí nínú nínú mi o. Ìka ọ̀dà mo ní kẹ́ mọ̀ mọ̀ ṣe o. Ìka ọ̀dà mú bẹ̀yìn ẹ̀ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ìka ọ̀dà ẹ̀ mọ̀ mọ̀ ṣe o. Ìka ọ̀dà ẹ̀ mọ̀ mọ̀ ṣe o. Gbogbo ẹni tó bá ṣèkà kó rántí ikú. Ṣé torí ayé yìí o, ó dánmọ́ làkejì rẹ̀ lóró? Ṣé torí àtijẹ gbogbo ọmọ làkejì rẹ̀ kú? Torí àtijẹ ènìyàn ó